Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé nínú àwọn ọ̀run. Mo ní ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún gbanigbani tàǹsáyà, ẹ bá ń kíra fún ọ̀rọ̀mọ oníṣẹ́ fàyàtì, ẹ mọ̀ bá ń kíra fún Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ kọrin kése, ẹ mọ̀ bá ń kíra fún bàbá mi tí ò nílò subscription kó tó mọ ohun tí ń ṣẹlẹ̀ nílé ayé. Mo ní ẹ mọ̀ bá ń kíra fún bàbá mi tí ò ní wọ Ferrari kó tó wọṣọ, ẹ mọ̀ bá ń kíra fún ológo dídán, ẹlẹ́wà mímọ́, ọlọ́ọ̀lá jùlọ, ẹ mọ̀ bá ń kíra fún Ọlọ́run mi, bàbá tèmi nìkan tó lọ kọrin kése. Bẹ́ẹ̀ ni ẹ bá ń kíra fún bàbá. Ah ah, gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní ẹ jájọ máa kíra fún arúgbó ọjọ́, nítorí pé òun lọ lọ́lá jùlọ, òun ló lógo jùlọ. Gbogbo ẹni tó bá ti fi ti Elédùmarè ṣe nílé ayé yìí, ẹ rí i pé gbogbo nǹkan rẹ̀ náà ní ó mọ̀ ṣe ní ròǹdẹ̀ròǹdẹ̀, ní ó mọ̀ lọ ní déédéé déédéé. Ẹ jájọ máa kíra fún àwọn Yorùbá, wọn máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ká bọlá fún ẹni tí ọlá bá tọ́ sí, ká bu iyì fún ẹni tí iyì bá sì tọ́ sí. Bẹ́ẹ̀ ni gbogbo wa tá a bá sì ti wà lórí ilẹ̀ alààyè, tá a mí èmí ìyè, a ti mọ̀ pé Elédùmarè náà ló yẹ kí gbogbo ọpẹ́ wa tọ́ sí. Ó ní mo ṣe ń pé ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún ayérayé, bàbá mi àgbàlagbà, oyè àríìró àlá, ọ̀rànmọ́ níṣẹ́ fàyà tí ẹkùn òkè, ẹkùn ọkọ̀ òkè. Ẹ máa bá ń kíra fún lọ nìṣó, gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi. Kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi làjọ máa ń dé. Àwọn gbajúgbajà àlejò mi ni wọ́n. Àwọn ògbóǹtarìgì àlejò mi ni wọ́n. Àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì, gbogbo nǹkan kí nǹkan tó o bá ti ń ṣe, àlejò mi náà ló jẹ́ lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, níbi tí àwa wà tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ní báyìí, ṣe rí àlejò mi tá a jọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ̀ mọ̀ rí ojú wọn. Ọ̀rọ̀mọ̀ràn kékeré tí mo kó wá fún wa lóòrè ní òun ni àkórí ẹ̀ ní jókòó níbi wọ́n fi ọ́ sí. Bẹ́ẹ̀ ni, ìwọ ò ṣe dúró níbi wọ́n pé kó dúró sí. Ìwọ ìṣe ọmọṣẹ́, ìwọ ìṣe bó o bára rẹ nínú ilé iṣẹ́ kan, ìwọ ò ṣe ìyàwó ilé, ó ò ṣe dúró níbi wọ́n fi ọ́ sí. Kó o mọ̀ mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tá a bá ti bára wa níbì kan, wọ́n bá ní àwọn gbèdéke ibi tó o lè dé rèé o, mọ́ kọjá bí o, àìdébẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lápẹ́ à ó ti dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ọkàn wa, a ní ohun tá a fẹ́ ṣe ń bẹ̀. Gbogbo bí wọ́n pé gbèdéke rèé mọ́ dé òun, ibẹ̀ gangan lójú tiẹ̀ wà. Ló mọ yọ̀ṣọ̀, kí ni wọ́n tún ń ṣe ní dìpátímẹ́ǹtì bí?
Kí ni wọ́n tún ń ṣe ní department E, department F? Tí wọ́n sì pé o rọra jókòó jẹ́ sí department A. Nígbà ó bá wá yọ ọrùn ṣọ̀ tó yọ ṣọ̀lọ̀ lọ sí tí wọ́n ń ṣe ní department F, tó bá wá bù ọ́ lọ́wọ́, ó wàá máa pé ìyálé ọ̀kan ló sìn ọ́ débi tó dé. Torí nígbà bá bu ọ́ lọ́wọ́, ó ṣeé ṣe kán pé kó o sì lọ fìdí rẹmi ná tàbí kó o lọ jókòó lé rẹ̀. Tó bá pé à, bọ̀dá lágbájá, ẹ lọ ọ́fíìsì lénìí, wọn pé à, mo sọ bẹ́ẹ̀, ogun ìdílé ní ń jà mí. Ogun ìdílé kọ́ ní ń jà ọ́. Àìnítẹ́lọ́rùn ní í ṣe ọ́. Àìlèfìdí mọ́ bí tí wọ́n pé kó o fìdí mọ́, òun ló fẹ́ kó bá ọ, òun ní tí ń kó bá ọ lọ. Ó ní mo ṣe ń ṣe àtótónu lóòrè ní pé gbogbo bí tá a bá ti bára wa pátápátá, tó sì dàbí ẹni pé wọ́n ní ká rọra dúró fún iṣẹ́ tá à ń ṣe kó lè máa tẹ̀síwájú. Ẹ má jẹ́ ká máa yọ ṣọ̀kì ṣọ̀kì ṣọ̀kì, ká máa yọ fòkìfòkì sí ohun tí wọ́n pè wá sí. Nítorí pé, nítorí tiwa náà ni. Nítorí bọ́rọ̀ bá wá bẹ́yìn yọ, ó ṣeé ṣe kó ṣò ọ́ lọ́wọ́. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀, kí n fi ijó, kí n fi gbé àlejò mi sórí ìjókòó. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ o, fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa aṣọ ńlá fún mi. Àlejò mi darí ẹ̀ tí mo rẹ̀ fi jó gbé sórí ìjókòó, wọ́n ti wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà, atọ́kùn.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ojú yín ń sá náà ni. Ń sá náà ni pé, àà, kí ló dé? Kí ló dé? Ọmọ látọrọ ẹwà lábí. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan ma.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò mi pé òrékelẹ́wà kan náà ni mo gbà lálejò lénìí. Ìyẹn yóò mú ẹ̀yin tí ẹ jókòó sórí ètò yìí lénìí pé, à, á wo ètò yìí ní sá. Nítorí ẹ ti mọ̀ pé láti bí ojú wọn, ẹ ti mọ̀ pé yóò dùn. Nítorí àwọn gan, wọ́n dùn, wọ́n dùn yàtọ̀. Àlejò mi, ẹ má jẹ́ ń bu iyọ̀ já. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ yín.
Mo ti fi ṣe o. Olúwa yẹ mi sí ti fi yìn ṣe. Gbogbo ayé ẹ wá bá mi yọ̀. Ìyìn yanjú ọ̀rọ̀ mi. Ẹ má jẹ́ kí n lọ jìnnà.
Ẹ sì lọ jìnnà tọ́pọ̀ lórí ètò lénìí. Àjọ náà tán bí owó ni.
Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá. Orúkọ tèmi ni Olúwayẹmisí ọmọ Olúṣẹ̀san tí gbogbo ènìyàn mọ̀ sí Fìyìnṣe.
Olúwayẹmisí ọmọ Olúṣẹ̀san tí gbogbo àgbáláyé máa ń pè ní Fìyìnṣe. Ẹ̀hẹn, Sister Fìyìnṣe. Ẹ ò, Fìyìnṣe lèmi ó pè ní orí ètò lénìí. Àwọn náà lájọ wà lórí ètò lénìí. Ẹ sì gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà ni wọ́n máa bá wa sọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà la máa kọ́. Ẹ má wá pé, à, ṣé ọmọ kékeré ni ó kọ́ wa lẹ́kọ̀ọ́? Ayé ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tí ó pọ̀. Ẹ̀yin ṣáà ṣe nǹkan fún èmi, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan ká jọ jẹ̀gbádùn ètò tèmi. Sister mi, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Àǹtí Fìyìnṣe.
Mo ṣẹ̀ ṣetán ní ilé ìwé ni. But kó tó di pé mo ṣetán, mo kọ́ iṣẹ́ nọ́ọ̀sì.
Iṣẹ́ àwọn nọ́ọ̀sì tí wọ́n máa ń, àwọn olùtọ́jú aláìsàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So nígbà tí mo lọ fún service, bàtà dé camp, wọ́n kọ́ wa bí a ṣe ń ṣe àwọn fìlà tí àwọn omidan ń dé sórí, bí irú èyí tó wà lórí mi yìí, bí àwọn fascinators oríṣiríṣi. So òun ni lẹ́yìn pé mo ń jẹ́ corper lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni mò ń lò ló jẹ́ iṣẹ́ ọwọ́ fún mi.
Òun ló jẹ́ iṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ kọ́ṣẹ́ nurse.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́ iṣẹ́ fascinator, àwọn tó ń ṣe gèlè lóge, ṣe gèlè ìgbàlódé.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ní Fìyìnṣe. Báwo ni Fìyìnṣe ṣe dé? Fìyìnṣe, nígbà tí ẹ dé gan, mo ní ẹ bá ń kí àwọn ará ilé, ohun orin ni mo gbọ́. A sì mọ̀ pé ẹ jẹ́ gbajúgbajà kan, ẹ sì wá sọ ẹ̀yin ò mọ̀. Ẹ ti gbàgbé àbí ẹ ti kọ̀wé pé a ti mọ̀ yín ò jàre á?
Ah, iṣẹ́ orin jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni. So ìgbà tí mo wà ní kékeré, mo lọ sí ọ̀dọ̀ ìyá ìyá mi. A wá lọ sí church lọ́jọ́ yẹn. Ìgbà tá dé church, wọ́n ní kí ìkan nínú àwọn ará ìjọ kó fún wọn lórin kan kọrin. Gbogbo wọn wojú ara wọn, kò sẹ́ni tó fẹ́ kọrin. Gẹ́gẹ́ bí ọmọ kékeré tí mo jẹ́ nígbà yẹn tí mo dẹ̀ bẹ díẹ̀, n bá ta síwájú, n bá bẹ̀rẹ̀ orin kíkọ. Ìgbà tí mo bẹ̀rẹ̀ orin kíkọ, mo ṣáà rí pé everybody bẹ̀rẹ̀ sí ní jó. Ibẹ̀ ni mo ti wò ó pé ó dàbí pé mo ní ẹ̀bùn orin. Ìgbà tí mo padà sí ọ̀dọ̀ àwọn òbí mi, a fẹ́ ṣe títí Children's Day táwọn èèyàn máa ń ṣe ní church. Bá ṣà ṣe, wọ́n fún mi ní oore ọ̀fẹ́ pé kí n lo bóyá bí ìṣẹ́jú mélòó kan kí n fi kọ́ àwọn ènìyàn, àwọn ọmọdé ẹgbẹ́ mi, mo ṣà kọ orin. Èmi ni mo jẹ́ olùdarí orin yẹn. Ìgbà tí mo máa kọ orin yẹn débì kan, mo ṣà rí pé gbogbo àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní wò mí. Àwọn olùṣọ́ àgùntàn gbogbo wọn, àwọn tó ń sunkún, àwọn, mo wá wò wípé a jẹ́ wípé mo ní ẹ̀bùn kan nínú mi tó yàtọ̀ sí gbogbo nǹkan tí everybody, gbogbo àwọn èèyàn tí ẹ̀ mọ̀ mọ́ mi. Èyí tó jẹ́ iṣẹ́ orin kíkọ. So iṣẹ́ orin kíkọ jẹ́ iṣẹ́ tí a bí mọ́ mi, tí Elédùmarè fún mi láti òkè wá.
Ẹ̀yin tí ẹ ti wá yàtọ̀ sí àwọn ìgbà kéékèèké yẹn, tí ẹ ti wá mú iṣẹ́ orin lọ́kùnkúndùn yẹn ti tó gbà ó?
A ti tó bí ọdún 6 báyìí. Torí nígbà tí mo wọ ilé ìwé gíga, òun ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ tí mo ti mú gẹ́gẹ́ bí iṣẹ́ tí a ti bẹ̀rẹ̀ sí ní máa lọ káàkiri láti lè máa kọrin, láti fi yin Ọlọ́run lógo káàkiri.
Nígbà tí ẹ ti wọ ilé ìwé gíga, lẹ ti mú bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn àpẹẹrẹ tí ẹ rí kí ẹ tó wá ní iṣẹ́ orin yìí jẹ́ mú gẹ́gẹ́ bí iṣẹ́?
Kó tó di pé mo mú gẹ́gẹ́ bí iṣẹ́, mo rí wípé àwọn ènìyàn fúnra ra wọn lọ́kàn máa pè mí. "Arábìnrin Yẹ́misí, a fẹ́ pè yín wá sí ìjọ wa, kí ẹ wá bá wa kọrin." Ìgbà míì wọ́n máa kí gbogbo choir pátápátá nítorí pé wọ́n mọ̀ wípé Mo wà níbẹ̀.
ẹ wà ńbẹ̀.
Ìgbà tá a wá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo yẹn, kò sí àkókò, kò ń ṣe gbogbo ìgbà ni àwọn akọrin máa ń péjọpọ̀ láti lè sọ wípé a fẹ́ lọ yin Ọlọ́run lógo ní gbogbo churches. So wọ́n á pé okay, ni a fi wá jíròrò, èmi àti àwọn aludùrú ìjọ tí mò ń lọ nígbà yẹn ní school. Àwọn ni wọ́n wá rò pé èyí tí mo fi ń kó àwọn akọrin káàkiri yìí, kí ló dé tí mi ò wá àwọn tó nífẹ̀ẹ́ mi, tí wọ́n ní ẹ̀bùn orin kíkọ bíi tèmi, kí a parapọ̀, kí a máa ṣiṣẹ́ yìí fún Ọlọ́run ní òkúnkúndùn gangan. So bí a ṣe bẹ̀rẹ̀ tí Fìyìnṣe ṣe wáyé nìyẹn.
Bí Fìyìnṣe ṣe, ẹ ṣe gba orúkọ Fìyìnṣe ni, ṣé àwọn akẹgbẹ́ yín ló wá fún yín ní Fìyìnṣe àbí ẹ ṣe orin kan tó ń jẹ́ Fìyìnṣe?
Okay. Nígbà tí mo ti ní bí ọdún 2 sẹ́yìn, mo ní bàbá nínú Olúwa kan, a máa ń pè wọ́n ní Reverend Timothy. Ìgbà tí mo lọ ṣiṣẹ́ ìránṣẹ́ ní ìjọ wọn, wọ́n wá pè mí. Wọ́n ní kí ló dé tí mi ò ní stage name, pé tó fi jẹ́ pé Yẹ́misí, Yẹ́misí ni mò ń mọ̀, everybody ń pè mí. Pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń jẹ́ Yẹ́misí, wọn ò ní mọ ẹni tó ń jẹ́ Yẹ́misí yàtọ̀. Kí ló dé tí mi ò gbàdúrà k'Ọlọ́run fún mi ní orúkọ ti tèmi, èyí tó lè la àgbáyé já? Okay, mo ní mo ti gbọ́ pé mo máa ṣiṣẹ́ lé lórí. Ìgbà tí mo délé lọ́sàn-án ọjọ́ yẹn, mo wá wo ayé mi dáradára. Mo rí pé àti gbàdúrà, mo ya ọ̀lẹ atọ́kùn. Ní pé ká gbàwẹ̀, mo ya ọ̀lẹ. Ṣùgbọ́n ta ní pé ká yin Ọlọ́run.
Ká yin Ọlọ́run.
Ní ìyìn kékeré tí n bá yin Ọlọ́run, èsì máa ń jáde níbẹ̀. Orúkọ yẹn wá jáde, Fìyìnṣe.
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 Fìyìngbáre. Sister mi Fìyìngbáre. Èmi tún ti fi orúkọ, mo tún ti fi orúkọ kún orúkọ yín o lórí ètò lénìí. Ìyìn Ọlọ́run náà á kúkú máa bá wa ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ jẹ́ ṣe báyìí, ọ̀rọ̀ pọ̀ tí èmi àti yín tá a máa jọ sọ. Ṣùgbọ́n mo fẹ́ ká dé òkè lọ́hùn kẹ́ ẹ tí ẹ sinmi díẹ̀. Ẹ tí ì jókòó, ẹ tí ń kọrin, Ẹ ti ń ṣáà ti ń lọ yín ní ìfún náà ni láti ìgbà tẹ́ ti dé. Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé ká fi fi ẹsẹ̀ rajó ńlé?
Ẹ jẹ́ ká gbọ́ Màmá Tọ́pẹ́ Àlàbí.
Èwo nínú àwọn orin Tọ́pẹ́ Àlàbí?
Hallelujah.
Ó dáa, àlejò mi ní ká lè wò Tọ́pẹ́ Àlàbí, Hallelujah, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tọ́pẹ́ padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín, níbi táwa ta ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí fún ìgbádùn tiyín náà ni. Ariwo depression lọ́tún, depression lósì, òun náà là ń gbọ́. Ṣùgbọ́n èmi gbà á ládùúrà pé depression ó kéré ó tóbi, kò ní ya ọ̀dẹ tiyín, kò ní ya ọ̀dẹ tiwa. Lágbára Ọlọ́run ọba mi ọba òkè. Àlejò mi ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. Sister mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ ǹlẹ́.
Yes,
À ń sọ̀rọ̀ lọ bí iṣẹ́ ìránṣẹ́ Fìyìn ṣe é ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín lélẹ̀ tí ẹ sì ń ṣe àwọn àkàwé fún wa. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ bí ọdún 6 sẹ́yìn títí di àsìkò yìí, ṣé ẹ ti wá ní àǹfààní láti gbé àwo orin jáde?
Bẹ́ẹ̀ ni mà, ní ọdún tó kọjá, mo ní àǹfààní láti ṣe àwo orin alákọ̀ọ́kọ́ jáde.
Album.
Album jáde.
Ó ní tó bí track mélòó nínú?
Track márùn-ún ló wà nínú ẹ̀.
Ṣé ẹ rántí àwọn àkòrí ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ìní.
Àkọ́kọ́ sọ wípé Fìyìn ṣe, òun ni mo fi kí àwọn ènìyàn mi káàbọ̀. Èkejì sọ wípé ọpẹ́ mi pọ̀. Ìkẹta sọ wípé má ro tẹ̀ṣẹ̀ mi. Ìkẹrin sọ wípé ìṣẹ̀dá mi. Ìkarùn-ún sọ wípé ẹ̀mí mímọ́.
Mo rò bí márùn-ún lẹ ló ní nísìn. Mẹ́fà ni, ẹ ti gbàgbé.
Márùn-ún, mẹ́fà.
Ẹ tẹ̀ ti gbìyànjú. Ẹ ti sọ márùn-ún nínú mẹ́fà. Ẹ ti gbìyànjú. Ẹ jẹ́ á ṣe báyìí. Nínú àwọn orin yìí, èwo lẹ fẹ́ kọ fún wa ńbẹ̀ ká tó fi gbọ́ ohùn tiyín ká tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ?
Okay. Màá kọ orin ayọ̀. Orin ayọ̀ ló kún mi kún, hallelujah, ẹ ṣé bàbá. Orin ayọ̀ ló kún mi kún, hallelujah, àdúpẹ́ o. Orin ayọ̀, ẹ ṣé bàbá, hallelujah, àdúpẹ́ o. Orin ayọ̀, hallelujah, Orin ayọ̀ ló kún wa kún, hallelujah, Orin ayọ̀ ló kún wa kún, hallelujah.
ẹ ṣé bàbá, àdúpẹ́ o. ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
A orin ayọ̀, ẹ ṣé bàbá, hallelujah, Orin ayọ̀, hallelujah, o.
àdúpẹ́ o. ẹ ṣé bàbá, àdúpẹ́ Ìwọ tó nu omijé wa nù, hallelujah.
Ẹ ṣé bàbá.
Ìwọ tó pa wá lẹ́rìn ayọ̀, hallelujah.
Àdúpẹ́ o.
Hallelujah.
Ẹ ṣé bàbá.
Hallelujah. Àdúpẹ́.
Àdúpẹ́ o.
Ah, mo ti remix orin. A ṣe remix o.
Kò sí wàhálà.
Ó dáa, ó dáa. Mo kàn fẹ́ kí àwọn aráalé kí wọ́n tún gbọ́ ohùn yín torí nígbà ẹ dé, ẹ kàn ju ohùn yín, ẹ kàn jù sí wa, ẹ kàn fi rọra tọ́ wa létí wò. Ẹ̀hẹn, máa, ohùn tó dùn yìí, tó dùn yìí, ká tún gbọ́ síwájú àti síwájú sí i. Ohùn náà ò ní dìbàjẹ́.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Nídìí iṣẹ́ orin, iṣẹ́ orin, iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe, kí lẹ ṣe wá ń ṣe irú àwo orin tí ẹ gbé síta yẹn? Ọ̀nà wo lẹ gbà láti jẹ́ kí ayé gbọ́, káyé mọ̀, kí lẹ ṣe ń ṣe láti lè gbé e síta?
Tá bá lọ sí show pé a lọ sí program, a máa ń gbé àwo orin yìí káàkiri gbogbo show tá bá lọ. Ó wà lórí Audiomack fún gbogbo ayé láti lè download. Tó bá ti tẹ Olúṣẹ̀san Yẹ́misí, á gbé orin yìí jáde, gbogbo five tracks yẹn pátápátá ló máa gbé jáde. Tá bá lọ sí Gospel Express, wọ́n á gbé orin yìí náà jáde. Tá bá lọ sí Google, tá bá ti tẹ Yẹ́misí Olúṣẹ̀san, á gbé àwọn orin yìí jáde.
Á gbé àwọn orin yẹn jáde síta.
Bẹ́ẹ̀ni.
Láti bí ọdún bíi 6 tẹ̀yìn tí wá wà ní iṣẹ́ yìí, kí làwọn nǹkan tẹ̀yìn tí bá pàdé, bóyá bí àdojúkọ àbí nǹkan kan?
Gẹ́gẹ́ bí Akọrin tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, àwọn ènìyàn wọ́n kàn fẹ́ ìgbà míì tó jẹ́ pé àwa bíi 10 la máa lọ sí program. Tá a bá débẹ̀, tá a ṣe máa jókòó pé àwa fúnra wa la tún máa máa bẹ̀bẹ̀ ń pé ẹ pè wá.
Ẹ mà ojú tiwa náà mọ̀ wá nínú Pósítà yín. Ẹ̀yin lẹ mọ̀ pé wá.
Ó ti tó àkókò. Nígbà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti gbàgbé wípé ẹ̀bùn yìí kò sí bí wọ́n kó ènìyàn 10 sínú yàrá yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀bùn, ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní ìpè.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
So àwọn ìdojúkọ ni wípé àwọn èèyàn máa ń fojú tẹ́ńbẹ́lú, ká tó wá sọ wípé stature kékeré tọ́lọ́run tó wá fún mi. Tá bá wà láàárín àwọn tó jẹ́ wípé wọ́n sanra, tó jẹ́ pé kíní ẹ̀hẹ́n, wọ́n máa wò pé ọmọ kékeré yìí kí ló fẹ́ kọ. Ó dìgbà tá a bá kọrin tán, tí wọ́n bá rí bí Ọlọ́run ṣe rìn, kí wọ́n tó wá sọ pé, "À, ẹ má bínú o, a mọ̀ pé máa ń kọrin báyìí o." So fífi ojú tẹ́ńbẹ́lú nítorí stature kékeré tí Ọlọ́run fún wa, fífi ojú tẹ́ńbẹ́lú wa nígbà tá a bá jáde nígbà míì, ó wà ní ara àwọn àdojúkọ tí a bá pàdé.
Àdojúkọ.
Àti dídá iṣẹ́ ìránṣẹ́ papọ̀ mọ́ nígbà tí mo wà ní school, as a bí microbiologist ni mo study ní school. Nígbà tí jẹ́ pé àwọn microorganisms la máa ń deal pẹ̀lú, jẹ́ pé ìgbà míì aago 7 o'clock wọ́n lè pè wá pé ká wá sí school, and gbogbo time yẹn show máa wà níbì kan. So bóyá máa rúnra wa, bá ṣe máa rúnra wa pọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ tí kò ní affect ìkan.
Pa ìkan lára.
So méjèèjì yẹn, àtìgbà tí mo lọ sínú nursing náà, ẹ mọ̀ pé iṣẹ́ nursing ó jẹ́ shifting. Ìgbà míì ẹ máa wà ní morning duty, ìgbà míì ẹ máa wà láfternoon, ìgbà míì ẹ máa wà ní night duty. Night duty tó bá wà, tíṣẹ́ ìránṣẹ́ bá jáde síbẹ̀, bó ṣe fẹ́ ní méjèèjì papọ̀ mọ́ra wọn, tí kan kò ní pàkan lára, Ìyẹn náà wà lára àwọn àdojúkọ Tí mo ti bá pàdé.
Kò ní pàkan lára. tẹ́ ẹ ti bá pàdé.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, kí n tó wọ ilé ìwé gíga, ọ̀dọ̀ ẹni tí mo gbé nígbà yẹn kò really fún mi ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè fi ẹ̀bùn tí Ọlọ́run fún mi nígbà yẹn láti fi hàn. So ìyẹn kò jẹ́ àdojúkọ tí mi ò lè gbàgbé. Èyí tí mo dẹ̀ máa ń sọ fún àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bóyá wọ́n ń gbé lọ́dọ̀ ènìyàn kan ni, tí wọ́n á rí pé ẹ̀bùn yìí ó ń jẹyọ nínú ayé wọn. So mo máa fi àǹfààní láti lè sọ fún àwọn ènìyàn nílé pé kí wọ́n máa fún àwọn ọmọ wọn tàbí àwọn tó ń gbé lọ́dọ̀ wọn ní àǹfààní láti lè máa fi ẹ̀bùn wọn hàn. So àwọn àdojúkọ.
Kán fún wọn láàyè láti lo ẹ̀bùn yẹn. Gbogbo ẹ̀ náà kọ́ ni lọ pọnmi wá, gbogbo ẹ̀ náà kọ́ ni lọ fọṣọ wá, gbogbo ẹ̀ náà kọ́ ni lọ kiri ọjà wá. Ṣùgbọ́n àwọn àsìkò kéékèèké, gbogbo nǹkan tá a sọ kalẹ̀ náà ni wọ́n á ṣìṣe, nítorí ó di dandan kán ṣe bí wọ́n bá ṣe àti orí ọwọ́ mú lọ sẹ́nu náà ó lè ṣe kinní. Ṣùgbọ́n àwọn àsìkò kéékèèké yẹn náà táwọn náà nílò láti fi jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kó jẹ́, ẹ jẹ́ á máa fún wọn, ẹ jẹ́ á máa fún wọn. Àlejò mi ló sọ, mo gbà á ní ẹnu wọn nítorí pé ọ̀rọ̀ tí ó dáa ni, ọ̀rọ̀ ìmọ̀ràn tó dáa ni. Gbogbo àwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ wa àbí àwọn tó tinú tiwa gan jáde ni, ẹ jẹ́ ká gbà wọ́n láàyè láti lo ẹ̀bùn tí Ọlọ́run fún wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan lẹ̀ ní mọ̀ pé bóyá ẹ̀bùn yẹn gan ló sì máa tún wá fi oúnjẹ sórí tábìlì fún ẹ̀yin gan ní ọjọ́ iwájú. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
A kàn yá ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré. Ẹ jẹ́ ń ṣe báyìí, mú ẹ jẹ́ ń rọra gbé iṣẹ́ orin yẹn tì sí ẹgbẹ́ kan, a sì máa gbé ń bẹ̀. Ẹ tún sọ̀rọ̀ nípa à ń ṣe iṣẹ́ nọ́ọ̀sì. Kí lẹ tún ṣe bára yín nídìí iṣẹ́ nọ́ọ̀sì?
Ìgbà tí mo parí polytechnic ni mo lọ. Ìgbà tí mo parí ND mi, tí mo wo ẹbí tí mo ti jáde wá, tí mo rí pé ìrànlọ́wọ́ pọ̀ díẹ̀. Mo wá wò pé iṣẹ́ wo ni mo nífẹ̀ẹ́ sí jù, èyí tó máa lọ pẹ̀lú nǹkan tí mo lọ kọ́ ní school. Mo wá rí pé iṣẹ́ nọ́ọ̀sì yìí ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti kékeré, tí mo ti rò pé òun ni mo fẹ́ lọ fún. Ṣùgbọ́n nígbà tí kò sí ìrànlọ́wọ́, òun ni mo fi fi iṣẹ́ nọ́ọ̀sì sílẹ̀, mo fi lọ ṣe nǹkan míì nígbà yẹn. So ìgbà tí mo parí ND, tí mo rí pé kò sí ìrànlọ́wọ́ rárá, mo ní àkókò ti tó fún mi láti padà sí ìdí iṣẹ́ nọ́ọ̀sì. Ni mo fi gba ìdí iṣẹ́ nọ́ọ̀sì yẹn lọ, tí mo fi ṣe fún ọdún 3.
Ṣé nígbà yẹn tí wọ́n fi iṣẹ́ nọ́ọ̀sì ẹ ti fi ṣiṣẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni. Nígbà tí mo padà fún HND mi, ní àyíká iléèwé tí mo wà, àwọn student tí wọ́n bá ní owó púpọ̀ lọ́wọ́ láti lè fi lọ sí hospital, àwọn roommates mi, gbogbo àwọn junior ones, Àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé ìwé tí wọ́n bá ṣàìsàn, nítorí ìmọ̀ díẹ̀ tí mo ti ní kó tó di pé mo padà wá fún HND, a fi eléyìí, a fi ran àwọn ènìyàn tó wà láàrin wa lọ́wọ́.
Ẹ fi ń ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run sì ń fún yín ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á sì máa fún yín ṣe náà. Ẹ jẹ́ ká wá ká ṣe báyìí kí a gba àwọn èèyàn ní àmọ̀ràn kékeré. Bóyá ẹnìkan lè sọ pé bóyá ẹnìkan ṣe ó ṣèṣe kó tó lè dé ilé ìwòsàn àbí nǹkan, kí ni ó ṣe lè sáré ṣe ìtọ́jú egbò tó fi ṣèṣe. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ gbẹ́nu sí yẹn, wọ́n ti ń ṣẹ́jú sí mi nínú ilé agodo. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ ká gbọ́ Bùnmi Akínàánú.
Èwo nínú àwọn orin Bùnmi Akínàánú?
Ẹ jẹ́ ká gbọ́ orin tuntun tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe, Mo Rí Ọ.
Mo Rí Ọ. Ṣó ti wà nínú fídíò àgbéléwò?
Bẹ́ẹ̀ni.
Àlejò mi ní ká lọ wo Bùnmi Akínàánú, tí gbogbo àgbáláyé wa máa ń pè ní Omijé Ojú Mi. Ká fi wo Mo Rí Ọ, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, mò ń sọ̀rọ̀ kan lọ, kó tó di pé a fẹ́ dánu dúró díẹ̀. Wọ́n fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ kékeré bá a ṣe lè ṣe ìtọ́jú egbò tá a bá fi ẹsẹ̀ pa tàbí àwọn nǹkan kan tó sáré ṣẹlẹ̀ sí wa nínú ilé. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ̀yin orin àti àlejò mi, Fìyìn Ṣe. Lájọ wà lórí ètò lénìí, mo ṣe yín lálejò Arẹwà Fìyìn Ṣe.
Ẹ ṣeun ma.
Ṣé ẹ̀ ń tijú ni?
Ah,
Ẹ̀ ń tijú àwọn aráalé. Lórí ètò ìjíròrò òwúrọ̀, àwa máa ń ṣe àwọn èèyàn ní àlejò torí a fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ ẹ lè fi gbogbo ara sọ gbogbo ọ̀rọ̀ tá a bá ti ń béèrè lọ́wọ́ yín fún wa. Kó tó di pé a lọ sílé agbára, mo ṣèlérí kan fún àwọn aráalé pé tá a bá fi padà dé, bóyá èèyàn kan sáré ní home accident, bóyá omi gbóná ó rọra dàjò, ó ti wá fẹ́ degbò, àbí èèyàn kàn fẹsẹ̀ kọ, àbí ọ̀bẹ gé èèyàn lọ́wọ́, ṣe mọ̀ pé a sì máa nílò láti kọ́kọ́ sáré ṣe ìtọ́jú ara wa ká tó máa lọ sí inú ilé ìwòsàn. Báwo la ṣe lè ṣe àwọn ìtọ́jú àwọn kìíní kí àwọn aráalé náà kàn fi yẹn jẹ àǹfààní lọ́dọ̀ tí gẹ́gẹ́ bí olùtọ́jú aláìsàn?
Ok ma. A máa sọ wípé ní ilé kọ̀ọ̀kan, ó máa ní ohun kan tá à ń pè ní first aid.
First aid box.
First aid box nínú ilé. Tí gbogbo wa tá bá ní first aid box yìí nínú ilé, ó máa ràn wá lọ́wọ́ díẹ̀.
Ẹ mú sùúrù.
Irú
Ẹ má bínú. First aid box, ó dàbí àwọn àpótí tá à ń kó àwọn oògùn pẹ́pẹ̀pẹ́ sí.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Màá nìṣó ńlẹ̀.
Bíi spirit, bíi cotton wool, bíi plaster. Tó ti, mo ti àwọn nǹkan tó máa ń wà nínú ẹ̀ tó jẹ́ pé a lè sáré lò nígbà tí a bá ṣìṣe díẹ̀ nílé.
Àwọn nǹkan tó máa ń wà nínú ẹ̀.
Bóyá wà nílé ìdáná ni, ọ̀bẹ sáré gé wa lọ́wọ́. Zètí ta kan lè mú cotton wool ká fi nu egbò ibi tó jẹ́ tí ń jáde yẹn pẹ̀lú spirit, ká dẹ̀ rọra fi plaster, ká fi bandage díẹ̀ sí, ká dẹ̀ fi plaster ká fi lẹ̀. Tó bá ṣe pé àwa tó jẹ́ pé plaster ò bá lára mu ni, torí àwọn kan wà tó jẹ́ pé plaster ò bá wọn lára mu. Tó bá ti mú bandage díẹ̀, tó bá ti fi sí ojú ẹ̀, tó fi spirit díẹ̀ sí, tó ti fi sí ojú ẹ̀, á dá ẹ̀jẹ̀ yìí dúró. Tó bá yẹ pé cut yẹn ó wọlé, wọ́n á lè wá gbé lọ sí ilé ìwòsàn fún wọn láti lè bá wọn rán. So, tí ò bá wọlé, tó bá ti fi ìtọ́jú ẹ̀, wọ́n lè ṣètọ́jú ẹ̀ nílé.
Ṣùgbọ́n tí ò bá wọlé, wọ́n máa ṣe ìtọ́jú ẹ̀.
Tí wọ́n bá dẹ̀ ti kì í sómi fún ìgbà díẹ̀, ojú ẹ̀ máa gbẹ wá. So,
Bóyá wá rí ẹni tí nǹkan gbóná rọra dàjò ńlé àbí nǹkan, kí ni àwọn nǹkan tó lè sáré ṣe?
Tí nǹkan gbóná bá dà jóyàn nílé, ní ìgbà tí mo wà ní kékeré ni mọ́mì mi ti máa ń sọ ẹ̀yẹ, wọ́n á ní bóyá kẹ́ wógì tútù.
Gẹ́gẹ́ bí oníwòsàn.
Kẹ́ wógì tútù kẹ́ dà sí. Ẹ̀hẹ́n. Gẹ́gẹ́ bí oníwòsàn, mi ò ní advice pé bóyá tí nǹkan gbóná bá dà lé wa ní ara, pé bóyá ká da spirit sí. Rárá o. Ẹ má fi spirit sí o. Tí nǹkan gbóná bá dà lé wa lára, best thing tá a ṣe ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ fi omi tútù kí a dà sí ibẹ̀ yẹn ná. Tá bá ti da omi tútù síbẹ̀ yẹn, kí a lọ sí ilé ìwòsàn. Tó bá ṣe pé nǹkan tó jẹ́ pé wọ́n máa fún wa ní oògùn tàbí abẹ́rẹ́ Tó máa mú kí ríro yẹn kó wálẹ̀, tàbí wọ́n fún wa ní ìpara pélébé kékeré tí wọ́n kàn máa rọra fi sí ojú ẹ̀ fún wa tí á dẹ̀ gbẹ. Ìyẹn dà.
Ìyẹn dáa. Ẹ̀hẹ́n, wọ́n ti gbà wá ní ìmọ̀ràn. Ìmọ̀ràn alákọ̀ọ́kọ́ tí wọ́n ti ẹ̀ gbà wá tó ṣe pàtàkì tí èmi fẹ́ rí mú dání báyìí ni pé wọ́n ní gbogbo wa pátápátá ká ní àwọn àpò rébété tí a lè kó àwọn oògùn tá a lè sáré lò, àwọn oògùn pẹ́pẹ̀pẹ́. Wọ́n ti ṣàlàyé, wọ́n ní bóyá bíi cotton wool, bíi spirit, bíi Paracetamol, vitamin C, àwọn oògùn pẹ́pẹ̀pẹ́ tó jẹ́ pé tí àbọ̀ bí orí kan ṣàdédé fọ́yàn láàárín òru, o sì lè bẹ́ sọ́nà ilé ìwòsàn láàárín òru, o lè mú paracetamol kẹ́ rọra lò ó, tàbí kẹ́ mú omi tó lọ́wọ́rọ́ tó sì pọ̀ dáadáa kí ilẹ̀ fi mọ́.
Paracetamol.
Ẹ̀hẹ́n, wọ́n ti gbà á ní àwọn ọmọ ẹ ṣé, sister mi lórí ètò lẹ́nìí. Ẹ jẹ́ n padà sí ìdí iṣẹ́ orin, tàbí kí n tiẹ̀ tó padà sí ìdí iṣẹ́ orin. Ẹ nígbà tẹ wà ní ibi tẹ́ ti lọ sin ìjọba, wọ́n kọ́ yín ní bá a ṣe ń ṣe fìlà. Ṣé kí ni ẹ̀yin rí sí pé kí ọ̀dọ́mọdé tàbí àwọn tí ò tiẹ̀ ọ̀dọ́mọdé gan, kí gbogbo èèyàn kó níṣẹ́ ọwọ́, kí lẹ rí sí?
Ah, ní orílẹ̀-èdè tá a wà yìí, ẹni tí ò bá níṣẹ́ ọwọ́ gan, ah, ìyà yẹn máa pọ̀ díẹ̀. Iṣẹ́ ọwọ́ jẹ́ nǹkan tó jẹ́ wípé kódà tí iṣẹ́ ìjọba ò bá bọ́ sí, ohun tó nífẹ̀ẹ́ sí àti máa kọ̀ tí ẹ̀ fi ṣeré nílé, tó jẹ́ pé tó bá showcase ẹ̀ síta, àwọn èèyàn máa, ó máa mú bó jẹ́ iye kékeré báyìí.
Ṣe tọrọ ẹ̀ ṣe kọ́bọ̀.
Á mú wọlé. So tá bá sọ pé kí àwọn ọmọdé ìsìn kí wọ́n má ní iṣẹ́ ọwọ́ lọ́wọ́, nígbà tó jẹ́ pé nígbà tá a lọ sin ìjọba gan, ìjọba fúnra wọn náà sọ fún wa wípé ká níṣẹ́ ọwọ́ lọ́wọ́. Fúnra wọn ni wọ́n pe àwọn ènìyàn wá láti ìta tí wọ́n ní pé ó yẹ wá dá wọn ní ẹ̀kọ́ bí wọ́n ṣe ń ṣe lé, ẹ dá wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń gbin, bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ àgbẹ̀, ẹ dá wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń ṣe títí kan tún ojú ṣe, ẹ dá wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń ṣe fìlà, ẹ dá wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń ránṣọ. Nítorí pé tí iṣẹ́ ìjọba tí àwọn èèyàn pè ní collar job tí ò bá bọ́ sí, wọ́n á lè fi iṣẹ́ yìí, wọ́n lè máa fi mú oúnjẹ wá sí orí tábìlì wọn, wọ́n lè máa fi bọ́ ẹbí àwọn fúnra ara wọn, wọ́n á lè ní ìfọ̀kànbalẹ̀ títí tí iṣẹ́ ìmí á fi wọlé.
tá fi Wá. Irú orí tiyín báyìí láti ìgbà ẹ ti dé bẹ́ẹ̀ bá rí ẹ, mo ṣà ń wo gèlè tẹ́ ẹ dé ni pé ó sì rẹwà, ó sì ṣe rekete. Ṣé ẹ̀yin náà lẹ hun eléyìí fúnra yín?
Èmi kọ́ ni mo ṣe eléyìí o.
Ẹ̀yin kọ́ lẹ ṣe eléyìí?
Èmi kọ́ ni mo ṣe
Ṣùgbọ́n ẹ lè ṣe é bí èèyàn bá ní à, ẹ wá bá mi ṣe irú eléyìí o. Ẹ lè ṣe dáadáa.
Mo lè ṣe. Mo lè ṣe.
Ẹ lè ṣe. Mo ń sọ eléyìí láti fi jẹ́ kí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kó ní kìmí pé iṣẹ́ ọwọ́ tó dáa ni. Gbogbo àwọn ọmọ kéékèèké, ìwọ ti jáde JSS 3, ìwọ ti jáde ìwé 10, o sì kò jókòó kalẹ̀ sílé, òun fẹsẹ̀ gbálẹ̀, atọkùnrin àtobìnrin. Ẹ jẹ́ á wá iṣẹ́ kan tó jẹ́ iṣẹ́ ọwọ́. Kò sí iṣẹ́ tó lè ṣe, bó o lè ṣe iṣẹ́ shoemaker tó jẹ́ pé bó ṣe gbé shoemaker tiẹ̀ tí ìwọ gan ó bẹ̀rẹ̀ sí ní lẹ bàtà pọ̀ tó máa tà á fún gbogbo èèyàn. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìsìn tẹ́ bá ní à lọ kọ́ shoemaker, pé ẹ́ shoemaker kẹ̀, so bàtà polish, pé so bàtà polish, shoemaker. Àwọn tí sì ṣe so bàtà polish náà, ṣé bí èèyàn kan náà ní ṣe? Bí bàtà rẹ bá jáǹsìn, àwọn so bàtà náà ló lọ bá Wípé ẹ bá mi so bàtà yìí.
Àwọn máa ṣe.
Tí ò bá rí èèyàn kankan tó máa so bàtà yẹn, bàtà yẹn ti bàjẹ́ nìyẹn. Ó sì lè jẹ́ owó iyebíye ló fi rà. Ó túmọ̀ sí pé kò sí iṣẹ́ tí ò sí ibi tí wọ́n ti dá a sí. Ẹ̀hẹn, ẹ jẹ́ ká mú, ká fi ọwọ́ wa ká fi mú iṣẹ́ ṣe. Sister mi, nídìí iṣẹ́ orin, àwọn wo lẹ̀ ń wò bóyá bí àwọn tẹ̀ fojú sùn, àwọn bí mentor?
Màmá Tọ́pẹ́ Àlàbí, bí mo ṣe ní ká gbọ́ orin wọn Lẹ́ẹ̀kan.
lẹ́ẹ̀kan.
Màmá Tọ́pẹ́ Àlàbí jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí látìgbà tí mo ti wà ní kékeré, tí a sì máa ń gbọ́ orin wọn dáadáa nítorí pé ó kún fún ọ̀rọ̀. Màmá Bùnmi Akínlànú tí gbogbo ènìyàn mọ̀ sí Omijé Ojú Mi àti Màmá Bukola Bekes. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni mò ń wò.
Lẹ́ ń wò bí àfojúsùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá ní èròǹgbà láti bá ìkọ̀kan nínú wọn ṣiṣẹ́ ní bóyá ní kò pẹ́ kò pẹ́?
Bẹ́ẹ̀ni, Màmá Omijé Ojú Mi tí gbogbo èèyàn mọ̀ sí Bùnmi Akínlànú.
Ó dáa, Ọlọ́run ó ṣe é yanjú.
Ọlọ́run ṣe yanjú. Ẹ ṣó ní nǹkan tí ẹ Fìyìnṣe tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni, tí a bá wo page mi ní orí Facebook, mo post orin kékeré kan ní àná. Tí a bá wo page mi Facebook, Yẹ́misí Olúṣẹ̀san, mo gbé fídíò kékeré kan jáde lánàá, òun ni à ń ṣiṣẹ́ lé lórí. Àkọlé ẹ̀ sọ wípé "Ìwọ ni mo rí". So òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí báyìí.
Ìyẹn lẹ̀ ń ṣiṣẹ́ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbé lára ẹ̀ síta?
A ti gbé díẹ̀ lára ẹ̀ síta.
Ẹ díẹ̀ tẹ́ gbé síta yẹn, bóyá ká gbọ́.
Ìwọ ni mo rí láyé mi, ìwọ ni mo rí o, ìwọ ni mo rí láyé mi, ìwọ ni mo rí o, ìwọ ni mo rí o nínú ìjì, ìwọ ni mo rí o nínú iná. Òun ni mo rí nígbà tí ọ̀rẹ́ kọ̀ mí. Òun ni mo rí. Òun ni mo rí nígbà tí kò sóúnjẹ tí a lè jẹ. Òun ni mo rí. Nígbà tí a ti kọ̀ wá sílẹ̀, tẹ́nikẹ́ni kò kọjá láàrin wa, òun ni a rí. Nígbà táyé sọ wípé ó ti tán, tán ní báwo ló ṣe máa bímọ yẹn ní labour room, ta ló rí? Ọlọ́run tí ó fi wá sílẹ̀ nígbà kan, tí kò jẹ́ káyé ó yọ̀ wá, òun ni a rí. Òun la rí nígbà tí Nàìjíríà le tó le koko, òun ni a rí. Ìwọ ni a rí o nínú ìjì. Ìwọ ni a rí o nínú iná.
Ee, wọ́n lẹ́yìn ní ẹnì kẹrin nínú iná lérò. Ìwọ ni a rí ọ nínú ìjì. Ìwọ ni a rí ọ nínú iná. Ẹ wò, ẹ má jẹ́ freestyle sórí orin wọn. Tó mo ti fẹ́ wọ inú ẹ̀mí lọ.
Ẹ ti wọnú
Mo ti fẹ́ wọ inú ẹ̀mí lọ. Lórí mo fẹ́ sọ pé nígbà kan rí táwọn ọmọ Ísírẹ́lì sọnù sóko ẹrú, ìwọ ni wọ́n rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó yá, ẹ padà sílé. Ẹ jẹ́ á máa sọ, ká máa sọ èyí tá à ń sọ yìí lọ. Ẹ nídìí iṣẹ́ orin, Fìyìnṣe, Fìyìnṣe, Fìyìnṣe láàárín òní sí bí ọdún 5 sẹ́ni, níbo lẹ ti rí Fìyìnṣe nídìí iṣẹ́ orin?
Mo rí Fìyìnṣe pé kò ń ṣe ìlú Èkó tàbí ìlú Abẹ́òkúta nìkan ni wọ́n ti máa mọ Fìyìnṣe.
Àṣẹ Ọlọ́run ọba.
Fìyìnṣe á jẹ́ ìlú mọ̀ọ́ká káàkiri gbogbo Nàìjíríà àti káàkiri gbogbo àgbáláyé láṣẹ Èdùmàrè.
Láṣẹ Elédùmarè. Ọlọ́run sì ṣe bí ẹ ṣe ń rò lọ́kàn. Nítorí àsìkò wa ti sáré, ọ̀rọ̀ pọ̀ tèmi àti yín jọ fẹ́ sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ẹ bá ń ṣe báyìí, ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn aráalé tí wọ́n ti lè pàdé yín lórí gbogbo ẹ̀rọ ayélujára yín pátápátá, Facebook o, Instagram o, YouTube o, Twitter o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ní orí Facebook, ẹ jẹ́ ẹ pàdé mi, ẹ kàn rọra kọ Yẹ́misí Olúṣẹ̀san. Ẹ ti máa rọ́mọ yẹn kékeré báyìí, á ti gbé jáde. Lórí Instagram, Yẹ́misí Olúṣẹ̀san náà ni.
Ẹ wí bẹ́ẹ̀.
Lórí Twitter, Yẹ́misí Olúṣẹ̀san náà ni. Lórí YouTube, mi ò lórúkọ méjì, Yẹ́misí Olúṣẹ̀san náà ni.
Ó dáa, àlejò mi ní gbogbo ibi tí ẹ ti máa bá àwọn pàdé pátápátá, Yẹ́misí Olúṣẹ̀san, gbogbo ibi tí ẹ ti máa bá wọn pàdé lórí ẹ̀rọ ayélujára wọn. Tẹ́ bá wá ní ọ̀rọ̀ kan tàbí èkejì tẹ́yin sì fẹ́ bá wọn sọ, ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Wọ́n á rí ń bẹ̀, wọ́n á sì dá yín lóhùn. Sister mi, ẹ máa ronú sí orin kékeré kan tẹ́ fi juwọ́ sí àwọn ará ilé nílé, tẹ́ fi juwọ́ sí wọn nílé. Ẹ ò kí dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ oge. Gbogbo yín tẹ́ bá wa ṣètò tẹ̀ní, gbogbo yín pátápátá la kí pé ẹ ṣe gan ni, a dúpẹ́ pé ẹ tí ẹ fi àsìkò sílẹ̀ fún wa láti darapọ̀ mọ́ wa. Ó sì dá mi lójú pé gbogbo eléyìí tẹ́ ti rí mú lórí ètò lẹ́ni náà, ẹ fi sí ọwọ́ òsì, ẹ ní fi jẹun. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí gọ̀gọ̀ tó kọ́ mọ̀. Tó bá jẹ́ ọ̀rọ̀ kan wà tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ́ gba àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, lórí Instagram mi, ẹ lọ tẹ Ọlá Ọ̀nàbàjọ, ẹ lọ follow mi, ẹ lọ subscribe, lórí YouTube channel mi. Tó bá jẹ́ pé orí Kaftan Television Yorùbá lè ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yìí ṣọwọ́ sí wa pátápátá, gbogbo ẹ̀ náà la máa rí ń bẹ́ẹ̀. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín ṣe, kájí kó gbogbo àyín sọ, ẹ ṣáà ti tẹ̀ mí láago, màá rè, màá sì dáhùn. Ó tó wá di pé a máa sọ pé ó dàárọ̀, òdìgbà kan náà. Àǹtí mi fi ń ṣe ó yá, ẹ bá mi gbé ńlẹ̀ ká kí àwọn aráalé pé ó dìgbà kan náà.
Ọlọ́run á nomijé rẹ̀ nù.
Àmín.
Á pa ọ́ lẹ́rìn ayọ̀ dandan. Á sì ṣe ọ́ lẹ́ṣọ̀ọ́ òde. Gbogbo ayé yóò bá ọ yọ̀, wọn bá ọ dúpẹ́. Ẹnu ẹ̀gàn tí wọ́n ti fi gàn ọ́ tẹ́lẹ̀ rí, Ọlọ́run yóò sọ ọ́ dògo.
Àmín o.
Ìwọ tí wọ́n ti ń bẹnu àtẹ́ lórí tẹ́lẹ̀, wàá sọ̀rọ̀ láwùjọ, wọn á pàtẹ́wọ́.
Àṣẹ.
Ọlọ́run yóò sọ ọ́ dẹni ayọ̀.
Yóò sọ ọ́ dẹni
Á sọ ọ́ dẹni ògo.
Yóò sọ ọ́ dẹni ògo.
Ọlọ́run yóò fi ẹwà rẹ̀ bò ọ́ mọ́lẹ̀.
Yóò fi ẹwà rẹ̀ bò ọ́ mọ́lẹ̀.
Wàá sí lẹ́wà ayérayé.
Wọ́n wá máa kọrin wípé ibi táyé ò lérò pé mo lè dé.
Ah, wọ́n sáré kọjá ibẹ̀ lọ́mọ wọn lára.
Mo ti kọjá bẹ̀. Bẹ́ẹ̀ ni o.
Èmi tí aráyé lè rò pé ó lè wúlò fún nǹkan kan. Wọ́n lé mi débi ayọ̀ lọ́dún yìí. Ọdún yìí náà ni o. Ó sọ mí dẹ́ni ayọ̀ lọ́dún yìí. Ìwọ ló bá mi bọ́ṣọ òṣì lọ́rùn mi. Àwa tí aráyé lè rò pé ó lè wúlò fún nǹkan kan. Wọ́n lé wa débi ayọ̀ lọ́dún yìí.
Lọ́dún yìí àti ní gbogbo ìgbà pátápátá. Ẹ bá ń juwọ́, ẹ bá ń juwọ́ sáwọn aráalé, kẹ́ sọ pé bye bye.
Ó dàbọ̀, bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.